Bàbá tíá ọmọ màmá lọ́jọ́ ìbí, ọmọ Denis Justina Adéjọkẹ́ Adélù. Ìjà Olúwa kò sẹ́ni bọ́lá. Ìjà Olúwa kò bàbá. Ọlọ́run bá tún gbé wà ká. Ọlọ́run bá tún gbé wà ká. Ẹ bá mi bí Báyọ̀ bàbá tíá. Adébáyọ̀ ọmọ Princess Adéjọkẹ́ Justina. Wọ́n ṣàjọ ìbí lọ́wọ́lọ́wọ́ lónìí 27th March 2026. Ìrọ̀ládé ló ń kọrin bàbá Sarah, bàbá Gabriel, bàbá Hannah, ọmọ Angel fashion designer. Iṣẹ́ Olúwa kò sàmì kọ́yọ́. Iṣẹ́ Olúwa kò bàbá lọ. Ọlọ́run ọba mi bá wà. Ọlọ́run ọba mi bá wà. Ẹni kò sí kò sí kò sí ìkọlù